Ee, ó lágbára ọ̀. Ẹ wò ó, ṣe rí ọba yìí, ọba yìí má ti tú àwọn àṣírí kan, àwọn àṣírí kan tí ò yẹ kó bọ́ síta. Wàláì, ọba yìí ti tú àṣírí yẹn. Ẹ wò ó, ẹ wá lọ gbọ́ ohun tí ọba yìí, ohun tí wọ́n sọ, ẹ wá lọ gbọ́.
Ẹ fi àgbàlagbà tí eyín ọ̀tàn lẹ́nu ẹ fi lò ó. Mo sọ̀rọ̀ yẹn níwájú kábíyèsí kan. Mo ní bàbá yẹn wá ṣàdúrà fún ọmọ ẹ̀kan, ó ní ó fi ọmọ kékeré joyè pẹ̀lẹ́sẹ̀ méjì, ó ló máa fẹsẹ̀ mẹ́ta lò ó. Ọmọ wa wò pé a bó o ní tèpè, ó ní tó bá pẹ́pẹ́pẹ́ lórí ẹ̀, ó ní àwọn bàbá wa ìgbà ni wọ́n máa fi ọ̀pá àtìlẹ̀ rìn ni. Lágbára Ọlọ́run, bàbá mi, Ọlọ́run ló fi yín síbẹ̀. Ọlọ́run yà á dẹ̀ jẹ́ kẹ́ ẹ pẹ́. Ọlọ́run tó ń bá yín tòlú kò ní gbà fáwọn ọ̀tá láti túlù mọ́ yín lórí. Ẹ bàbá mi, àwọn ọmọ yín ti wà lórí ètò. Ẹ mo kéré láti dá orúkọ yín, mo fẹ́ kẹ́ ẹ dá orúkọ yín fún àwọn ọmọ yín tó ń wò yín àti ìlú tá a wà.
Orúkọ mi ni His Royal Majesty Ọba Abdulganiyu Ayọ̀délé Ọbáṣọyìn, Olùkẹrẹ tìlú Kẹrẹ ní Odò Ọjà.
Ní Odò Ọjà ní ìpínlẹ̀ wo nìyẹn sá o?
Ní ìpínlẹ̀ Èkìtì, Èkìtì State, Nigeria.
Ẹ ṣé gan sa. Ohun tí a torí ẹ̀ wá sí ọ̀dọ̀ yín sá, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ti sọnù. Nàìjíríà dẹ̀ ti kó ìtàn kúrò nílẹ̀ pé wọn ò fẹ́ kí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa kán mọ bí ìṣẹ̀dálẹ̀ Yorùbá ti ṣẹ̀, àṣà Yorùbá sà. Kí là ń pè ní àṣà ní ilẹ̀ Yorùbá sà?
Àṣà ni àwọn ohun abínibí, àwọn ohun abíniṣe, àwọn ohun tí ó ti wà nínú wa láti ìpilẹ̀ṣẹ̀ títí tá a fi ń dàgbà, àwọn ìṣe wa, àwọn nǹkan tí àwọn bàbá wa ti ń gbé ṣe tí wọ́n fi bí wa tá a bá lọ́wọ́ wọn, àwọn kan ní àṣà àti àwọn bí a ṣe ń lo ìgbà sí, bí a ṣe ń lo ayé sí. Èyí ló fà á tí àṣà oníkálukú fi yàtọ̀. Bá a ṣe ń gbégbé ayé ńlẹ̀ Yorùbá ó yàtọ̀ sí bá a ṣe ń gbégbé ayé ńlẹ̀ Ìgbò, ó yàtọ̀ sí bá a ṣe ń gbégbé ayé ńlẹ̀ Haúsá, nítorí pé àṣà wa yàtọ̀ sí ara wọn.
Kábíyèsí, bò ní àwọn bàbá wa ìgbàanì ṣe ń ṣe ètò ìlú? Ṣé wọn á kàn déédéé oníkálukú kan ṣe bó ṣe wù wọ́n ni? Àṣà ní kankan tí tá a bá ń lẹ̀ tí àwọn ọmọdé òní lè sọ wípé òkè sà.
Nígbà àtijọ́, àwọn bàbá wa, Ifá ni atọ́nà wọn.
Ifá ni atọ́nà wọn.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n fi ń ṣèlú títí sì di èní. Ní ìgbà kan rí, kò sí ẹ̀sìn, kò sí Christianity, kò sí Islam. Ní ìgbà wáṣẹ̀ yìí, Ifá ni ohun tí àwọn bàbá wa ń lò láti máa fi ṣe atọ́kùn àti atúlùtò fún wọn. Tó bá ní ohunkóhun tó fẹ́ ṣe, kí wọ́n tó ṣe, wọ́n á ti wá Ifá, wọ́n á ti béèrè lọ́wọ́ ẹ̀, a fẹ́ ṣe báyìí, báwo ló ṣe máa rí sí? Ohunkóhun tó bá fẹ́ ṣe, a fẹ́ jọba ni o, a fẹ́ jẹ̀jòyè ni o, a fẹ́ ṣètò kan nílùú ni o, Ifá ló dàbí atọ́nà táwọn bàbá wa ń lò láti ìgbà ìwáṣẹ̀ wa. Òun náà la dẹ̀ ṣe ń lò láwọn tó bá jẹ́ real core traditional obas.
Sà, ipa wo ni ọba ń kó ní ìgbé ayé Yorùbá? Ṣé a lè pe ọba ní olórí ìlú tàbí amúgbálẹ́gbẹ̀ẹ́ olórí ìlú?
Ní ìgbà ìwáṣẹ̀, bí mo ṣe wí lẹ́ẹ̀kan, ọba ni ó ba lórí ohun gbogbo nínú ìlú.
Ọba ló bá lórí ohun gbogbo.
Ọ̀dọ̀ ọba ló ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ ọba náà ló pín sí nígbà kan rí nígbà tí ayé yìí bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ó tó àkókò kan tí àwọn òyìnbó dé, tí wọ́n fi àṣà tiwọn àti ìṣe wọn tí wọ́n ń gbé borí àṣà àti ìṣe tiwa. Èyí ló sọ ọba di amúgbálẹ́gbẹ̀ẹ́ olórí ìlú.
Daddy, kábíyèsí, ń tẹ̀ ń sọ fún wa ni wípé ọba ló ní ìlú, àṣà aláṣà tá a gbà mọ́ra ló sọ àwọn tó ní nǹkan di amúgbálẹ́gbẹ̀ẹ́.
Ló sọ wá di Nídìí nǹkan wọn. Nítorí tọ́ba bá ti pàṣẹ tẹ́lẹ̀, kò sáṣẹ ní lẹ́yìn ẹ̀.
Tọ́ba bá ti pàṣẹ, kò sáṣẹ mìíràn.
Kò sí àṣẹ mìíràn, ẹnu ọba làṣẹ pẹ́ sí. Tó bá dẹ̀ ti wí, lẹ́yìn Ọlọ́run ọba ni.
Kábíyèsí, ẹ má bínú sá. Ẹ ní ọba ló ní ìlú, ló ní àṣẹ kí a tó gba àwọn àjòjì àṣà Ṣùgbọ́n ní ara àwọn àjòjì tẹ́ ẹ sọ yẹn sà, ní ilẹ̀ British to today sà, kò sí ní tí ìjọba wọn máa ṣe tí ò bá dé ọ̀dọ̀ ọba títí wọn, kò ní ṣeé ṣe.
láàyè. Ẹ ó dùn mí, mi ò rántí orúkọ tí mo fẹ́ dà yìí. Ìkan nínú àwọn òyìnbó tó kọ́kọ́ wá bí wá ṣàṣojú àwọn òyìnbó ní Nàìjíríà bí, ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ẹ̀rù ntọ́lọ́run ṣe fún wa gẹ́gẹ́ bí ẹ̀dá, ó bà wọ́n.
Ẹ̀rù ń tọ́lọ́ ń ṣe fún wa.
Bẹ́ẹ̀ ni, ó ń bà wọ́n gẹ́gẹ́ bí àwa adúláwọ̀ pé a tán wọ̀nyí tán bá lọ bí wọ́n ṣe ń lọ yìí, bọ́lọ́run ṣe dáhùn yìí, àwọn ló máa dolórí gbogbo àgbáyé o. Kí la wá lè ṣe báyìí tá a lè fi mú wọn wá sí abẹ́ wa? Mi ò rántí orúkọ ìbò tí mo fẹ́ sọ, ìmọ̀ rántí orúkọ ìbò ká tó ṣe ọ̀rọ̀ ìtàn. Ó ní ká gba ìṣe wọn àti àṣà wọn lọ́wọ́ wọn.
Ìṣe wọn
àti àṣà wọn, ká wá fi àṣà àti ìṣe tiwa Ká wá sọ di ohun tó dán jù níwájú wọn.
ká fi lé wọn lọ́wọ́.
Ó ní tán bá ti lè gbà á, tán gba àṣà tiwọn, tán gba ìṣe tiwọn, tán gba ẹ̀sìn tiwọn, ó ní ó máa yí sì fún wọn láti ká lè jẹ́ olùdarí fún adúláwọ̀. So bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìdí nìyẹn, àwọn fúnra wọn mọ rírì ọba nígbà tó ń fẹ́ bẹ̀rẹ̀. Ara àwọn ọba yẹn náà ti bẹ̀rẹ̀, yẹn náà bẹ̀rẹ̀ tó ń pè ní direct rule. Ọwọ́ àwọn ọba yẹn ni wọ́n á ń bá àwọn náà ń tì sí ará ìlú wọn. Báyìí ní nǹkan tá a fẹ́ kẹ́ bá wa sọ fún wọn, báyìí láti nǹkan tá a fẹ́ kàn ṣe. Àwọn ọba yẹn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í lò, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé nígbà yẹn ojú wa ò là tó bó ṣe yẹ kó là tó, ká mọ̀ wípé àwọn wọ̀nyí wá fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ ni.
Wọ́n wá sọ àṣà títí wá dé.
Bẹ́ẹ̀ ni. Ní ìsìn, nígbà tí ojú wa tó bẹ̀rẹ̀ sí yé wa, àwa náà tún ti ń ta àṣà wa padà fún wọn sìn. Bẹ́ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn sìn báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí gba àṣà tiwa. Tó bá máa tó century míì, àwa la tún máa fi àṣà tiwa borí gbogbo ètò tí kó wa bá wa, tó kó wa sí gbogbo rògbòdìyàn, àìnísinmi, àìnílọsíwájú, àìnífọ̀kànbalẹ̀ mọ́ nílẹ̀ adúláwọ̀.
Kábíyèsí, nínú àṣà, ìjó tọ̀nà kí olóṣèlú máa fi ọba jẹ ní ìlú sà? Ṣé nínú àṣà Yorùbá ló wà?
Mo ti sọ ṣáájú lẹ́ẹ̀kan pé nígbà tí àwọn òyìnbó kó ara wọn dé ni wọ́n twist, tí wọ́n bẹ̀rẹ̀ ìjọba, tí wọ́n bẹ̀rẹ̀ sí í fi àwọn ọba ṣe courier sáwọn èèyàn wọn, táwọn wá jẹ́ olórí. The same thing yẹn ni wọ́n transit sí táwa lẹ́nu, táwọn olóṣèlú tó fi wá ń di wípé àwọn ló ń control. Nígbà tí wọ́n dẹ̀ ti ń control, ó ti dé stage tó ti sọ nearly ọba di civil servant. Tí bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ gbà mí táwọn kan bá ń bú ọba, ẹ bá politics, nǹkan tó lóṣèlú bá ti ṣe máa ń ṣe wọn lẹ́nu ọ̀rọ̀ ẹjọ́. Ṣe bó òyìnbó sọ pé "Who pays the piper dictates the tune." Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wọn ò ní nǹkan míì tán gbọ́kànlé bí salary tó ń tọwọ́ ìjọba jáde. So ẹni tó ń sanwó oṣù fún ẹ, ọ̀gá aṣẹ́ ẹ,
Òun lọ́lọ́run èèyàn.
Tó bá ti wí náà ni, àfiwọ́ tó bá rọ́wọ́ ara ẹ tó lè fi kì í bàbọ̀. So the same way báwọn òyìnbó yẹn ṣe pattern tó ń gbé wọlé máa ṣe lórí yẹn náà lọ transit sáwọn ìjọba nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí fún wa ní independence. Òun ló fi di wípé àwọn olóṣèlú wa di alágbára ju ibùtọ́ba ò bá gájíá, councillor ọ̀gá alágbára jọba lọ ládùúgbò ẹ̀ báyìí.
Nínú àṣà wa, bí ẹ ṣe ṣàlàyé fún wa ni pé ọba ló lórí àṣà. Àwọn ọba kan tó jáde lẹ́ni tán da orí àṣà Yorùbá kodò, tán sọ pé àwọn ọba ẹlẹ́bọ ni wọ́n.
Kì í ṣe gbogbo èèyàn tó wọṣọ, tó fìgò sójú, tó wọ aago sọ́wọ́, tó wọ bàtà kọ́ lórí ẹ̀ pé.
Kábíyèsí.
Àwọn kan wà tí wọ́n wọṣọ, tí wọ́n wọ bàtà, tí wọ́n ń dress normal, ṣùgbọ́n tán kù díẹ̀ kí ọpọlọ wọn ó pé. Ní ti èmi o, ọba kọ́ ba nílẹ̀ Yorùbá tó bá ní òun fẹnu pa àṣà àti ìṣe, òun fẹnu bàjẹ́, Ó yẹ kán lọ examine ẹ̀ ní psychiatric, torí bí ilẹ̀ Yorùbá ṣe wà lẹ́ni, mi ò tí ì gbọ́ ìgbà tí wọ́n fẹ́ fi ọba jẹ tó gbé Kùránì àti Báíbù tó fi fọba jẹ.
Mo fẹ́ kẹ́ ẹ túbẹ̀ yẹ sọ, sà.
Títí ṣìdè nínú ilẹ̀ Yorùbá sẹ̀.
Bẹ́ẹ̀ ni, sà.
Mi ò tí ì gbọ́ pé wọ́n fẹ́ fi ọba kan jẹ pé wọ́n wá lọ gbé Kùránì àti Báíbù, òun ló fi ṣe ètò tó fi jẹ oyè. Mi ò tí ì gbọ́ bẹ́ẹ̀. So ẹni tí orí ẹ bá pé, wọ́n ní ọ̀nà tá a bá bà gúngi, òun náà là ń gbà sọ̀ kalẹ̀ ká má bàa kán lápá. Ìṣẹ̀ṣe, culture, tradition ni process tó fi ascend the throne ọbaship. Tó bá mọ̀ pé kò wá òkè, o ò lẹ́tọ̀ọ́ láti lọ gba ipò ọba, torí o ti mọ̀ pé wàá pass through that culture and tradition, ìṣẹ̀ṣe àti àṣà yìí. So tó bá ṣe wàá pass through ẹ̀ tán, tó wàá jọba tán, tó wá ní tó pass through tó fi dépò yẹn pé ìlànà ni, oníranù ni wọ́n fúnra ẹ̀ nìyẹn. Yàtọ̀ oníranù lẹ́nu yẹn fúnra bí yẹ kán lọ examine brain ẹ̀.
Yorùbá máa ń sọ wípé ọba ni aṣojú àṣà. Ṣé lóòótọ́ bẹ́ẹ̀ ni, sà?
Mo sọ ní ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan kó yé yín clearly. Mo ní tó bá fẹ́ jọba, ọ̀nà àṣà àti ìṣe náà fi máa fi ẹ́ jọba, culture and tradition. Mi ò tí ì rọ́bà tó ń fẹ́ jẹ ní mo sì sọ pé tẹ́ bá dẹ̀ ní kẹ́gbẹ́ mọ̀ tó yẹ pé Bíbélì àti Kùránì náà lọ gbé wá, wọ́n ní ó yá o, àfẹ́jọba ìlú yìí, wọ́n á lọ pẹ̀bí. Ṣé Bíbélì àti Kùránì náà lọ́ kà mẹ́?
Rárá, kábíyèsí.
Tó bá fẹ́ yan ọba, kí náà fi yàn?
Ifá.
Ifá ni. Ṣé Bíbélì ní Ifá ni?
Olúwo lòun ti kó gbogbo ẹ̀ dànù pé aṣojú Ọlọ́run lòun, sà.
Mo ti sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan, ọba tó bá ti sọ bẹ́ẹ̀, kan lọ yẹ ọpọlọ ẹ̀ wò. Tó o bá ti sọ pé nǹkan tó o lò láti dé ipò kan pé ìranù ni, oníranù lẹ́nìyẹn. Ṣé ojú ẹ̀ fọ́, ọpọlọ ẹ̀ dé, etí ẹ̀ di nígbà tó fẹ́ lọ sípò yẹn tí ò mọ̀ wípé ìlànà ìṣẹ̀ṣe, culture, tradition lòun máa gbà dé ipò yẹn? Kò yẹ kó lọ bẹ̀ náà, kò yẹ kó lọ bẹ̀ rárá. Mo dẹ̀ fẹ́ kẹ́ rántí kinní kan. Títí sì di èní, ìwé ìjọba ẹjọ́, kí náà máa ń pe ọba ń bẹ̀?
Ọba.
Traditional ruler.
Traditional ruler.
Àbí traditional ruler kọ́ náà gbé ni?
Bẹ́ẹ̀ ni, sà.
Ṣé pastor ruler náà gbé?
No.
Ṣé imam ruler náà gbé?
No.
Then ṣe tó bá ti sọ pé kò sọ́nà ń bẹ̀, kẹ́ lọ gbé lọ sí psychiatric, kẹ́ lọ yẹ̀ wò sí pàṣẹ BCD. So ọ̀rọ̀ ẹnìyẹn ò lè yà mí lẹ́nu púpọ̀. Ẹ tẹ́ dárúkọ yẹn kò lè yà mí lẹ́nu púpọ̀, torí recently mo rí tó ń gbé káàkiri lórí internet, ọba àlú tó gbé igbó dání tó ń ṣe é. So I think that has answered the question.
Ipò tí Yorùbá wà, sà.
Kò sí bó ṣe ẹkọ́ bá dọ̀tí dọ̀tí, kó wìwà àìnífura, àìnífarabalẹ̀, Àìbìkítà títí gan fídíò ẹ̀ níbi tó ti ń ṣe igbó lọ́wọ́.
àìbìkítà.
So irú ọba bẹ́ẹ̀, ó yẹ ká wò wò. Eléyìí túbọ̀ yẹ jẹ́ ká wá ọmọ Oòduà, wọn mọ káàrọ̀ òjìrè mọ̀ wípé tá a bá fẹ́ fi ní ìjọba, ẹ jẹ́ á gba ọ̀nà tó tọ́ àti tó yẹ.
Ká má
Torí tẹ́ ẹni ká fi jọba, n tá a fi ẹ́ fi jọba fún ni pé kó wá bá wa guide àṣà àti ìṣe wa. So kó má dàbí ẹgbẹ́ security tá a gbà sílé lórí ọ̀bá wa parí bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn.
Sà, situation tí Yorùbá wà lóde òní, sà, bóyá lẹ ṣe rí sí, sà?
A sí níbi tó yẹ ká wà.
Lọ́nà wo ni, sà?
Nígbà tí Nàìjíríà bẹ̀rẹ̀, Yorùbá ni leading figure.
Leading figures.
Yeah. A lot of things ló jẹ́ pé ilẹ̀ Yorùbá ló ti jáde. Tẹlifíṣàn ni o, rédíò ni o, àwọn alákọ̀ọ́kọ́ láwọn nǹkan, stories tó lọ sókè, tó lọ sókè láyé àwọn Cocoa House, láyé àwọn kankan. Níbi ìwé kíkà nínú àgbáyé lápapọ̀, àwọn ọmọ Yorùbá ni. Ṣùgbọ́n nítorí pé a ti da ẹyẹ lépọ̀ mádìyẹ, kò jẹ́ ká mọ ẹyẹ lé mọ́, kò jẹ́ ká mọ adìyẹ mọ́. Nítòótọ́, ìbáṣepọ̀ gbogbo wa papọ̀ gẹ́gẹ́ bí Nàìjíríà, strength ló yẹ kó jẹ́ fún wa. Numbers, strength, agbára ló yẹ ká fi ní. Ṣùgbọ́n èyí tó yẹ ká fi ní agbára, Ó ti fa ìlọ́tọ̀ fífa sẹ́yìn bá ọmọ Yorùbá lọ́dọ̀ tèmi.
Ní ìbáṣepọ̀ wáyé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló fa ìfàsẹ́yìn bá ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Nítorí eléyìí tó fi yẹ kó ní kálukú máa lọ ní pace tiẹ̀, báwa ṣe bẹ̀rẹ̀ àwọn nǹkan mèremère tá a bẹ̀rẹ̀ nígbà tí ìjọba Nàìjíríà bẹ̀rẹ̀, ṣé ló yẹ kó ní kálukú náà máa lọ níbi bágbára tiẹ̀ bá ṣe gbé mọ́? Ṣùgbọ́n nítorí àsopọ̀ by force yẹn, ó ti di pé kélé máa fa wá aago tìbí sẹ́yìn, kélé náà máa fa wá aago tìbí sẹ́yìn, ká máa wúra wa pé ṣe ló yẹ ká máa rìn at the same wavelength, at the same level, which is not supposed to be.
level
So ó ti mú ìfàsẹ́yìn díẹ̀ bá wa nílẹ̀ Yorùbá.
Kábíyèsí, ní around bí oṣù kẹta, nǹkan kan ṣẹlẹ̀ lẹ́kìtì ń bí báyìí. Orí adé méjì, àkàdédé gbọ́ ikú wọn lọ́dọ̀ àwọn agbésùmọ̀bí. Kí lẹ lè sọ sí yẹn sà?
Àwọn méjèèjì, èèyàn mi gidi ni wọ́n.
Ní kábíyèsí méjèèjì tó dé.
Bẹ́ẹ̀ ni. A week sí táìpù tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n sì wá sọ̀rọ̀ mi bí náà fẹ́.
Kábíyèsí.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan, a gbọ́dọ̀ ju àṣà wa nù, a gbọ́dọ̀ ju ìṣe wa nù. Ẹni tó ṣe kẹta wọn síbẹ̀, èèyàn mi náà ni, àsúnmọ́ra wa. Ṣùgbọ́n tẹ́ran bá yí tó tẹ́ran, kí là ń pè?
Nọ́mà.
Nọ́mà là ń pè. Síbẹ̀ nìkan ṣe kẹta wọn síbẹ̀. Láyé ńgbàtáyé ń jẹ́ ayé tí a kó àṣà wa tì, tá a kó ìṣe wa tì, ó lè yìnbọn sọ́ba, ó lè fẹ́ yìnbọn sí i, arí méjì á ṣe bàìbàì.
Kábíyèsí.
Ayé ọ̀rọ̀ burúkú ẹ̀ bọ́kúnlé.
Bọ́kúnlé.
Ẹ̀dá ẹ̀ ó dáa kéèyàn ṣẹ̀sìn tó wù, ṣùgbọ́n wọ́n ń kọrin kan ládó Èkìtì níbi tí mo ti dàgbà kí n tó lè kẹrẹ́. Wọ́n ní ìgbàgbọ́ ìgbàgbọ́ kà á wí ká mọ́ṣáadé òru lálọ́ lẹ́ẹ̀kìtì o. Ẹ̀sìn tá a gbà nǹkan abínibí ẹ lọ́wọ́ ẹ, ẹ̀sìn ìtànjẹ ni tó fi bí ẹ, tó fi wù ẹ́ dàgbà. Ọ̀gá mi.
Kábíyèsí.
Láyé àtijọ́, nígbà tí ó ṣẹ̀sìn, àwọn bàbá wa lò 180 years.
180 years.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n lo 120, wọ́n lo 130. Tí ẹ bá wà ní 80, wọ́n ní ọkàn tí ìgbà kó dà ó ti Ó ti bọ́ ságbà gan látijọ́.
Ó dàgbà.
Bí nǹkan kan ló ń ṣe bí wọ́n ka Báíbù, wọn ka Kùránì nígbà yẹn, ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ tiwa, tó jẹ́ nǹkan ṣẹ̀ṣẹ̀ wa, nǹkan abínibí wa ni wọ́n ń lò. Tí n bá sọ fún yín, ẹ lè má believe mi. Wọ́n ní odidi ọdún kan tí mi ò kí ló Panadol bí mo ṣe wà yìí.
Kábíyèsí o.
Láti bẹ̀rẹ̀ títí dópin ọdún kan, mo lè ka ìmọ̀ iye tí mi ò lo Panadol. Ọlọ́run, mo lè fọlọ́run ṣẹlẹ́rìí. Ṣùgbọ́n kó lórí tèmi ń jí àìmọ́lọ́kùnrin
Lórí tẹ. Kábíyèsí.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yóò bani nínú jẹ́ kó di ọ̀sẹ̀ kan ní mi ò lè jáde kúrò nílé mi. Ọ̀rọ̀ yìí fi bani nínú jẹ́. Ìkíní pé wọ́n pa odidi orí adé bí ẹni pa ìdìyẹ. Ìkejì, tẹ́ bá wo fídíò àwọn ọmọ yẹn, rí pé wọ́n ń gbé nǹkan tí ẹ̀jẹ̀ ń ṣàn nílẹ̀. Bad omen ni. Ṣùgbọ́n a dúpẹ́ fún gómìnà ta ní ó kù gìrì sí gbogbo tó dẹ̀ yẹ ní ṣíṣe láti kékeré ẹ̀ má fa nǹkan burúkú bá wa lẹ́kìtì.
àkúfà
Mo sáré sí ọkùnrin takuntakun gómìnà wa, àdúpẹ́. So nǹkan burúkú gbà ní Ọlọ́run jẹ́ ká rí ẹ̀ mọ́. Ó dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa ń sìn tán ń tanra wọn jẹ tẹ́lẹ̀, wọ́n ti lọ lé ẹsẹ̀ ẹ́ wọ́n mọ̀ lọ jẹ̀bi bẹ́ẹ̀ nìkan ló kú òun bẹ́ẹ̀ tí nǹkan kan ò Tán yàn tó dẹ̀ ń lọ pẹ̀lú yíyan yẹn.
Tí nǹkan kan ò ṣe.
Ọlọ́run kó dáàbò ẹ̀ bọ̀ wá.
Kábíyèsí, ẹ̀ẹ́ tí máa fi parí ẹ̀, torí nínú ọ̀rọ̀ tẹ́ sọ, kábíyèsí, ẹ ti sọ pé ipò tí Yorùbá wà kọ́ ló yẹ ká wà gẹ́gẹ́ bí aṣíwájú nígbà kan rí àti wá dèrò ẹ̀yìn sí.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀ta àwọn tó yẹ ká máa lé wa, àwa jọ ń compete.
Báyìí. Àtẹ̀jù wa lọ́tọ́ ní sọ fún wa pé àwọn làwọn ní ilẹ̀, so pé torí ẹ̀ náà fi lè ṣe ohun tó bá wù wọ́n lórí ilẹ̀ wa. Lẹ́nu ọ̀sẹ̀ tá a lò tó yẹn sà, ọmọ Ìgbò kan gbé ọ̀rọ̀ kan jáde ní Canada pé òun máa start, òun máa bẹ̀rẹ̀ sí poison ọmọ Yorùbá náà lórí ilẹ̀ wa ni o. The problem ta ni pé àwọn làwọn lè kó, Yorùbá ló lè kó.
Sà, kí lè àmọ̀ràn tẹ́ ẹ lè gba ọmọ Yorùbá? Torí àwọn bàbá wa ń tá a bá lọ́wọ́ wọn ni pé àwọn bàbá wa ní kálejò dé, kán dìde kó lórí ibùsùn fún àlejò. Ṣé kìí ṣe ojú rere ìgbàlejò yẹn ló ń kó bá ìran Yorùbá dèní, tí wọ́n fẹ́ Fúlàní ń fà wá lẹ́sẹ̀ ọ̀tún, Ìgbò ń fà wá lẹ́sẹ̀ òsì lórí ilẹ̀ wa sà? Àmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn ọba gẹ́gẹ́ bíi titi yín sà, tó jẹ́ pé wọ́n sì ń ta ilẹ̀ Yorùbá, ilẹ̀ abínibí wọn fún àjòjì? Àmọ̀ràn wo lẹ fẹ́ gba ọmọ Yorùbá náà sà?
Well, àmọ̀ràn tí mo kàn ní gbọ̀ wá ni wípé ká mọra wa yàtọ̀, pé ká tó jẹ́ Nàìjíríà, Yorùbá ni wá.
Ká tó jẹ́ Nàìjíríà, Yorùbá ni wá.
So bá tiẹ̀ jọ ń jẹ́ Yorùbá lápapọ̀, ìyẹn ò ní ká má dá ara tiwa mọ̀ wípé Yorùbá ni wá. Àṣà wa, ìṣe wa, ó yàtọ̀ sí àwọn yòókù. Àwọn big countries in the world today, ṣàṣà ní cabinet wọn tí ò sọmọ Yorùbá mẹ́. Jealousy ló fa ogun tẹ́ ẹ̀ ń sọ yìí. Àwọn other people tá a bá kọ, tá a bá jọ ń jẹ́ ìlú Nàìjíríà pọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ń jealous ọmọ Yorùbá. Space táwa fi move developmentally, ó wà faster. Tí ò bá ṣe ìfàsẹ́yìn àkójọpọ̀ wa, ó ń jẹ́ kí wọ́n máa jealous wa díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ tóbìnrin Canada yẹn, mo kàn tí mi ò fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí mi ò bá tí ì rí deep down. Mi ò tí ì mọ the actual interview to grant, ọmọ ń gbọ́ kéèké. Jealousy lèmi kà sí. Kò possible kí Ìgbò ní àwọn ló ní Èkó. Láti sọ èdè Ìgbò lẹ́kọ̀ọ́, èdè Yorùbá là ń gbọ́ tí wọ́n ń sọ nílùú Èkó. But like I said, Ọlọ́run kẹ́ wa lẹ̀ Yorùbá. Ṣé sí ìlàfẹ́ lọ́lọ́run fi kẹ́ wa ni? Ṣé brain lọ́lọ́run fi kẹ́ wa ni? Ṣé dressing style wa lọ́lọ́run fi kẹ́ wa ni? Ọlọ́run kẹ́ wa púpọ̀. Ó lè mú kí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa jealous wa. Òun ló túbọ̀ fa ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ń ṣẹlẹ̀ tá à ń rí wọ̀nyí.
Ọ̀nà àbáyọ sà.
Ọ̀nà àbáyọ tí èmi wò ni pé mo sọ kíní kan lẹ́ẹ̀kan, mo ní our togetherness will have been a plus for us in Nigeria, pẹ̀lú àwọn ọlọ́pọ̀lọ́ tó wà níbí, pẹ̀lú àwọn ọmọ oní ìmọ̀ ìjìnlẹ̀ tó wà níbí, pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún wa ní dáadáa, gold ní everything ní gbogbo nǹkan Ọlọ́run fi kẹ́ wa. Ṣùgbọ́n nítorí tí mo wí jealousy pé à ń jealous ara wa, àjẹkóníkálukú rìn bó ṣe yẹ kó rìn. Ọ̀nà àbáyọ tèmi rí ń bẹ̀ ni wípé tí Nàìjíríà bó ṣe wà, ó yẹ ká ní format tá a gba oníkálukú láyè láti develop ní pace tiẹ̀. Àwọn àṣà àtiṣe tilẹ̀ Ìgbò, àmọ́ kò ṣe tiwa bí káwọn ní opportunity láti máa ṣe é nínú Nàìjíríà, èyí táwọn òyìnbó tó ń pè ní confederation. Àwa Yorùbá, káwa náà máa lọ ní pace tiwa. Gbogbo ohun tí ó wù wá, tí ò wù àwọn, àwa lè máa ṣe. Lọ àwọn Haúsá sọ wọ́n fẹ́ ṣàríà, àwa ò ṣe ṣàríà. So kí ló àyẹ̀wò yẹn bá wà, then Nigeria would have been a very good developed country. Tí a bá wá rí pé àyè ò gbà, Russia ló papọ̀ jù tẹ́lẹ̀, they are now apart.
Kóníkálukú ló máa dórúkọ bàbá ẹ̀.
Tí àyè ò bá ti gbà wá láti ká lè live bá ṣe fẹ́ nínú Nàìjíríà, kò sí tó burú bẹ̀rẹ̀ kó kálukú jókòó sílé bàbá yìí, kó lè máa ṣe bí a ṣe bí bá a ṣe tán.
Nàìjíríà. Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Population Yorùbá ó ju a lot of countries. Population Igbo ó ju a lot of countries. Population Hausa ó ju thousands of countries. Tó ní kálukú bá wà tó mọ̀ pé, ah, ilé bàbá mi ni mi ní jẹ́ bàjẹ́, oníkálukú á fọwọ́ múlẹ̀ wọn dáadáa. But I prefer a confederated state for Nigeria where every tribe will be able to do things according to their traditions, culture.
Tí àyè yẹ ò bá sí.
Tí àyè ò bá wá gbà á, tí ìbájọpọ̀ yẹn, òyìnbó tó so wá pọ̀ 100 years, lèmi gbọ́ pé wọ́n sọ pé after 100 years, a tún lè jókòó ká tún jọjọ ṣàtúrò, àtúnpè ká tún jọ tún èrò wa pa nípa ìbágbépọ̀ wa. So we can call such gbogbo tribes jókòó, bóyá báwo la tún ṣe fẹ́ ṣe ìbágbépọ̀ wa yìí tá a túbọ̀ rọ̀ wá lọ́rùn. So táyè yẹn bá ti wà, yes, Nigeria is good. Táyè yẹn ò bá wá sí, kò dìgbà tá à ń fìbọn léra wa kiri, kò dìgbà tá à ń para wa. We can sit down and talk. I don't want to continue in this federation. I want to continue in this federation. Then the decision will be taken. Then everybody will be able to move forward.
Ẹ ṣeun, kábíyèsí.
God bless you.
Ìmọ̀ràn yín fún gbogbo ọmọ Ìkẹrẹ́ pátápátápátá.
Yeah? Ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Ìkẹrẹ́ pátápátá ni wípé máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà táyì máa ń ní opportunity láti sọ. Èmi ni bàbá Ìkẹrẹ́, òun ni mo fi ń jẹ́
Olùkẹrẹ́.
Ọmọ Yorùbá tó bá gbọ́ Yorùbá mọ ìtumọ̀ Olú, ẹni àkọ́kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú. Olú, the leader, the father, the number one. Ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Ìkẹrẹ́ ni wípé ìṣọ̀kan ó important. Mo máa ń sọ anywhere tí mo lè confidence láti sọ, gbogbo èèyàn tó wà nílùú Ìkẹrẹ́ yìí, gbogbo àlejò tó wà nílùú Ìkẹrẹ́ yìí, gbogbo ìlú tó wá tẹ̀dó sílùú Ìkẹrẹ́ yìí, èmi Olúkẹrẹ́ ni mo gbà wọ́n lálejò sínú ìlú yìí. Èmi ni landlord gbogbo wọn. Even the Ògògà of Ìkẹrẹ́, èmi ni landlord ẹ̀. Ìjọ onílé ń fẹ́ kílẹ̀ òun dàrú?
No, òdòdì.
Kí gbogbo wa fira wa ṣọ̀kan, ká fi ẹlẹ́yàmẹ̀yà lẹ̀. Èmi ní party Olúkẹrẹ́, èmi ní party Ògògà. No, we should see ourselves as one Ìkẹrẹ́, a united Ìkẹrẹ́, so that development á lè come in. Tá a bá ti unite, àlàáfíà á jọba bó ṣe yẹ kó jọba. Tí àlàáfíà bá ti jọba, ó ti dájú pé ìlọsíwájú á bá ìlú wa. So ìmọ̀ràn mi ni wípé kí gbogbo wa ṣe kí ni, ká fìmọ̀ wa ṣọ̀kan, ká gbàgbé ẹlẹ́yàmẹ̀yà, ká gbà wípé bọ́lọ́run ṣe dá wa nílùú Ìkẹrẹ́ la ṣe wà, ká dẹ̀ ṣera wa nìkan ṣoṣo, ká gbàgbé ẹnìkan wò, ẹnìkan lọ́jà, ẹnìkan òkè Kẹrẹ́. Ìkan ní gbogbo Ìkẹrẹ́, ìkan láti máa jẹ́ títí láé láé lábàrá Ọlọ́run.
Ẹ ṣeun sá.
Bákan náà, gbogbo àwọn ọmọ wa tó wà outside, à ń bẹ̀ wọ́n, wọ́n súnmọ́ lé sí i, kán mẹ́ ìṣùkẹ́rẹ́ òkèèrè. Let them come home, kán wo ohun tí ó ń jẹ àwọn ọmọ wa níyì àtọ́lọ́run dẹ̀ ti gbé wọn ga débi tó ti lè fi ṣe nǹkan láti tù wọ́n lára, láti ràn wọ́n lọ́wọ́, láti gbé wọn ga. Kan wálé, kan dálé iṣẹ́ lẹ̀, àwọn kan tó lè mú ìlú ìlọsíwájú. Ilé làbọ̀ sí mi oko. Mo ti travel dáadáa, ò sí ìlú tó lè wà kó dàbí ìlú ẹ. There's nowhere you can be in the world that will be like your home. Ẹyẹ òrìà ulé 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 ní kí gbogbo ra káàrò ká wálé sí, ká lè wá tún ilé ṣe. Finally, gẹ́gẹ́ bí ìmọ̀ràn mi, a ní ọdún kan tá à ń ṣe ní Ìkẹrẹ́ tá à ń pè ní ọdún Olóṣùta, àti ń ṣe ọjọ́ pẹ́. Tí gbogbo wa ní Ìkẹrẹ́ bá unite together, ká gbé ọdún yìí lárugẹ, ó tó gbogbo ìlú wa jẹ ní tourism. Lẹ́ẹ̀kan lọ́dún tá à ń ṣọdún yẹn, tá a bá ṣe tí ìlú wa bá unite, gbogbo wa kórìpọ̀, tá a jọ gbáwọ́ tí tá a gbárùkù ti ọdún yẹn, ó tó àwọn ọmọ ìlú wa jẹ títí tá a tó fi máa ṣe Nítorí both foreign exchange, everything, gbogbo ẹ̀, forex ẹ̀, gbogbo ẹ̀ là wọlé sí ìlú yìí.
Yeah, another one.
Á lè jẹ́ kí ìlọsíwájú kó túbọ̀ ṣe kíni, bá wa.
Kò gbọdọ̀ báyìí.
Ilé ìlànà ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Ìkẹrẹ́ lápapọ̀ and Èkìtì lápapọ̀. Ìmọ̀ràn mi sí wọn ni wípé you don't change a winning team. You don't what? You don't change a winning team. Adúpẹ́ lẹ́ẹ̀kan, mo ti sọ́nù ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan, àlè máa sọ̀rọ̀ ìjọba public. Ìjọba tá a ní lẹ́kìtì State presently is such a reliable government that is bringing prosperity to Ekiti State. And it's a combination of two.
Dr. Biodun Abayomi Oyebanji and Chief Mrs. Afuye, who is a native of Ikere. I think the combination of the two presently is the best for us in Ekiti presently. Pẹ̀lú tó ń ṣe. So ìmọ̀ràn mi fáwọn ọmọ Èkìtì ní pé ká túbọ̀ gbárùkù tì wọ́n, ká fẹ́ lẹ́yàmẹ̀yà òṣèlú lẹ̀, ìlọsíwájú Èkìtì ká jẹ́ kó jẹ wá lógún, kí ohun rere tí ó ti ń ṣẹlẹ̀ kó túbọ̀ máa ṣe kéde, kó túbọ̀ máa continue. Ìmọ̀ràn mi fún gbogbo
Ẹ ṣeun, kábíyèsí, a máa rí yín bàtà.
Ìmọ̀ràn mi fáwọn Nàìjíríà.
Ọmọ Yorùbá sà, ọmọ Yorùbá kó tó dé.
Ìmọ̀ràn mi fọ́mọ Yorùbá ni wípé ká mọra wa ní Yorùbá, pé Yorùbá ni wá ká tó jẹ́ Nàìjíríà. Àwọn tá a fi ń jẹ́ Yorùbá, ká má jẹ́ ó tọwọ́ wa bàjẹ́. Ìwà wa, ìṣe wa, àṣà wa, níbi aṣọ wíwọ̀, níbi oúnjẹ jíjẹ, níbi ìrìn rírìn, àwọn tá a fi ń jẹ́ Yorùbá, tá a fi yàtọ̀ nìwọ̀n yẹn, ká má jẹ́ kó tọwọ́ wa bàjẹ́. Kí á make sure wípé Yorùbá ness wa yẹn, àtúbọ̀ ń bring unity sáàrin ara wa. Dẹ̀ ká dẹ̀ máa rántí ẹ̀ ní gbogbo wa wípé Yorùbá ni wá ká tó jẹ́ ọmọ Nàìjíríà.
Ẹ ṣe, kábíyèsí.
So fún Nàìjíríà,
A máa rí yín bàtà. Okay, sir.
Gbogbo wa la mọ̀ pé ìlú dáa báyìí, gbogbo wa la mọ̀ pé ìlú dáa, ṣùgbọ́n ìmọ̀ràn fún ọmọ Nàìjíríà ni pé mo believe in prayer, but prayer does not solve much problems. You have to be proactive, take decisions. It is then you can solve your problems. So ìmọ̀ràn mi fún wa ni pé ká gbáwọ́ tìjọba yìí, ká criticize wọn in a positive way. Àwọn tó bá ń ṣe tí yóò tẹ́ wa lọ́rùn, ká máa sọ, ká máa sọ, ká máa mọ̀, ṣùgbọ́n ká má máa ṣépè fún Nàìjíríà mọ́. Tó o bá ti ń ṣépè fún ìlú ẹ, ibo ló fẹ́ lọ? Kò síbi tó lè lọ kó dàbí ilé. Yes, ìjọba lè máa wo àwọn, ó lè máa ṣe àwọn nǹkan tí yóò dùn mọ́ wa, ṣùgbọ́n ká má máa gbé Nàìjíríà ṣépè. Advice, criticism, àwọn tá a ran àwọn tó wà lórí ìjọba lọ́wọ́ láti lè máa ṣe ń tá a fẹ́ nìyẹn. Èpè, ìbànújẹ́ lápọ̀ máa kó bá wa lórílẹ̀ Nàìjíríà. So ká jọ, let's cooperate with government, advise government, criticize them where there is the need, but positive criticism. But we should stop raining curses on our land. Thank you.
Ẹ ṣe gan sa, a máa rí yín bá. Ẹ bá mi ṣe kábíyèsí o.